Sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára, Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, iléeṣẹ́ epo ti Dangote ti pinnu láti fi òpin sí kíkó epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Alága àti olùdásílẹ̀ iléeṣẹ́ náà, ẹni Aliko Dangote, ni ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó wí pé òpin yóò dé bá kíkó epo wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà ní kété tí iléeṣẹ́ epo òun bá ti bẹ̀rẹ̀ ọjà títà ní oṣù kẹfà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ agbófinró lórí egbòogi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NDLEA, tún ti ṣe àwárí àwọn ibi ìkọ̀kọ̀ tí àwọn elégbòogi olóró ń pamọ́ sí. Wọ́n rí àwọn egbòogi olóró tí wọ́n pamọ́ sínú àgbá gáàsì, ìdè onírin, ìgò omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùdarí ètò àgbàwí àwùjọ fún àjọ náà, ẹni Fẹ́mi Babáfẹ́mi, ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára ní àná òde òní pẹ̀lú àwọn fọ́nrán fídíò bí àwọn òṣìṣẹ́ àjọ náà ṣe ń tú àwọn ibi tí wọ́n di àwọn egbòogi olóró náà sí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lẹ́yìn tí ọwọ́ ìjọba àjọ agbófinró lórí egbòogi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NDLEA, tẹ àwọn mẹ́rin kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé wọ́n ń wá tọkọtaya Kazeem Ọmọgòríọlá Owó-Aládé àti Rasheedat Ayìnkẹ́ látàrí wípé wọ́n jẹ́ adarí iléeṣẹ́ egbòogi olóró kan láti ìpínlẹ̀ India. Àkójọpọ̀ ìròyìn fi yé wa wípé àjọ NDLEA ti gba ọkọ̀ eré ìdárayá kan tí ìjọba sì ti gbẹ́sẹ̀ lé àwọn ilé méjì ní orúkọ wọn. Olùdarí ètò àgbàwí àwùjọ fún àjọ NDLEA, ẹni Fẹ́mi Babáfẹ́mi, ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára lánàá òde òní. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City tún ti jáwé olúborí nínú ìdíje Premier League ti ọdún 2023 sí 2024 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbá tán, tí wọ́n sì gbé ife náà lọlé lẹ́lẹ́ẹ̀kẹrin léraléra wọn. Èyí sì jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ wọn tí wọn yóò gba ife náà nínú ìtàn ìdíje náà. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester City lu ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù West Ham nígbà tí wọ́n gbá àmì ayò 3-1. Ìlúmọ̀ọ́ká agbábọ́ọ̀lù Phil Foden àti Rodrigo ni ó gbá àwọn bọ́ọ̀lù náà sínú àwọn, tí Phil Foden tí ó gbá méjì sì gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tí ó dára jùlọ ní sáà yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Tóyìn Abraham Ajéwọlé ti wí pé òun yóò yọ igi tí òun bẹ́ dínà àwọn ènìyàn lórí ìtàkùn ayélujára rẹ̀ ní àná òde òní. Ìlúmọ̀ọ́ká òṣèré náà ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀. Ìdí pàtàkì tí ó fi fẹ́ gbé ìgbésẹ̀ náà ni kò tíì sọ di mímọ̀ lásìkò àkójọpọ̀ ìròyìn yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré adẹ́rìn-pòṣónú Bọ́láńlé Táyọ̀ tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Classy Ìyá Comedy ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti kí ara rẹ̀ kú ewu ọmọ tuntun jòjòló nígbà tí ó fi àwọn àwòrán ara rẹ̀ nínú oyún àti ti ọkọ rẹ̀ sí orí ìtàkùn ayélujára. Eléyìí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń kí i kú ọwọ́ lómi tí wọ́n sì ń gbà á ládùúrà wípé ayọ̀ náà kò ní di ìbàjẹ́ láṣẹ Elédùà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, bàálù àkọ́kọ́ tí ó yẹ kí ó gbéra láti ìpínlẹ̀ Kwara fún ìrìn àjò Hajj ní òní yìí ni wọ́n ti sún síwájú látàrí àyípadà kọ̀ọ̀kan tí ó dé bá ètò ìrìn àjò náà. Àwọn tí orúkọ wọn ti jáde láti bá bàálù àkọ́kọ́ lọ nìkan ni ọ̀rọ̀ náà kàn tí wọn yóò sì bá bàálù àkọ́kọ́ lọ ní ọ̀la ní déédéé agogo 10 kọjá 20 ìṣẹ́jú. Akọ̀wé àgbà Abdulkadir Abdulsalam ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára lánàá òde òní. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ó dàbọ̀.